Fọlọ́runṣọ́ Akàndé mi ọlọ́jọ́ ìbí o. Samuel Ọlátúnjí tẹ́tí ròyìn pé ẹ fẹ́ mọ̀. Ṣọlá mi Brighter ìgbà funfun lórí omi o, ẹni bá mọ̀wẹ́ kó ká lọ. Oníjó pàdé onílù kòkòrò di méjì. This is a new dimension in Nigeria music. Ṣọlá Brighter mo tútù kórìdé.
Fọlọ́runṣọ́ Àkàndé mi ọlọ́jọ́ ìbí.
Ah, agbẹ́dẹ́gbẹ́ yọrẹ.
Samuel Ọlátúnjí tẹ́tí ròyìn pé ẹ fẹ́ mọ̀.
Fọlọ́runṣọ́ Alákàndé ló ń ṣọjọ́ bí.
Ìgbà funfun lórí omi o, ẹni bá mọ̀wẹ́ kó ká lọ.
Samuel Ọlátúnjí Alákàndé.
Oníjó pàdé onílù kòkòrò di méjì.
Wàláyé Brighter.
This is a new dimension
in Nigeria music. Ṣọlá mi Brighter ọ̀rẹ́ olùrọ́pò Simeon Fásóyìró ló ń ṣọjọ́ bí nílùú London. Ẹ kí Olùṣọ́ mi bàbá Alákàndé. Samuel Ọlátúnjí ló ṣọjọ́ bí. Congratulations, mo kí ẹ dáadáa. Aṣọdúnmọ́dún aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù láṣoṣùmọ́ṣù, ìgbà ọdún ọjọ́ kan ò ní fún ẹ. Fọlọ́runṣọ́ Alákàndé ọmọ Abíọ́dún Òjó òrèkó pọ́ndà ló ń ṣọjọ́ bí. Happy birthday Fọlọ́runṣọ́.
Fọlọ́runṣọ́ Àkàndé mi ọlọ́jọ́ ìbí o.
Alákàndé ló gbégbá ọpẹ́.
Samuel Ọlátúnjí tẹ́tí ròyìn pé ẹ fẹ́ mọ̀.
Òun la fẹ́ rí ọlọ́jọ́ bí bàbá.
Funfun lórí omi o, ẹni bá mọ̀wẹ́ kó ká lọ.
Folúṣọ́ Fọlọ́runṣọ́.
Oníjó pàdé onílù kòkòrò di méjì.
Samuel Ọlátúnjí ló sanwó mi lọ.
This is a new dimension in Nigeria music.
Èmi ní Ṣọlá mi Brighter tó ń kọrin.
Fọlọ́runṣọ́ Àkàndé mi ọlọ́jọ́ ìbí o. Samuel Ọlátúnjí tẹ́tí ròyìn pé ẹ fẹ́ mọ̀. Ìgbà funfun lórí omi o, ẹni bá mọ̀wẹ́ kó ká lọ. Oníjó pàdé onílù kòkòrò di méjì. This is a new dimension in Nigeria music.
Èmi ní Ṣọlá mi Brighter tó ń pèlè òdílé ọlọ́jọ́ bí ṣàmájó síbi tó wù ẹ́. Fọlọ́runṣọ́ Ìjẹ̀ṣà lọ́mọ ojú ọ̀pọ̀nà dá ẹ̀rú ọwá náà fi múná roko. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí mare. Fọlọ́runṣọ́ Alákàndé.
Ooh, yeah. I wish you happy birthday, Fọlọ́runṣọ́. Ooh, yeah. I wish you many returns. Alákàndé, ó kú oríire.
Ṣọlá Brighter ẹ ó ẹ ó ẹ ó ẹ ó ẹ yọ̀.
Ẹ ó iyọ̀ ayọ̀, ẹ fò sókè, ẹ fò fayọ̀, Alákàndé ti dé. Fọlọ́runṣọ́ Samuel Ọlátúnjí ló ṣọjọ́ bí.
Fọlọ́runṣọ́ bọ̀rọ̀ kìíní bọ̀rọ̀ kìíní tó jọ́ lọ́rọ̀ lọ. Owó tí ò pọ̀, owó tí ò tán. Ojújó Ṣọlá mi Brighter tó ń kọrin. Ṣọlá Brighter Fọlọ́runṣọ́ dàbí igi etí odò tó sèso rẹ̀ jáde nígbàkúgbà lójó lẹ́rù. Ṣọlá mi Brighter ti dé ojú tẹ́lẹ̀ gan, bàbá ti gbé wá lékè ayé. Alákàndé dàbí igi etí odò tó sèso rẹ̀ jáde nígbàkúgbà lójó lẹ́rù. Ṣọlá mi Brighter ti dé ojú tẹ́lẹ̀ gan, bàbá ti gbé wá lékè ayé.
Samuel Ọlátúnjí àwọn dàbí igi etí odò tó sèso rẹ̀ jáde nígbàkúgbà lójó lẹ́rù. Ṣọlá mi Brighter today ojú tẹ́lẹ̀ gan bàbá ti gbé wá lékè ayé. Ọba jẹ́ kí bàbá wa ó pẹ́ o, ọba jẹ́ kí bàbá wa ó pẹ́. Òdìlérò ní tèmi o, ọlọ́jọ́ bíi sámáwọlẹ̀ máa rọra. Fọlọ́run sọ tí mo bá ròde, Àkàndé gbajúmọ̀ bàbá wa. Samuel tó jáyé ju ẹni rè, Ọlátúnjí kójú ẹ mọ́lẹ̀ dáadáa. Òdẹ ní kú ní rèwerèwe sọmọ rí gbajúmọ̀ ẹni wa. Fọlọ́run ṣọ́ Alákàndé, bàbá jẹ́ kí bàbá wa ó pẹ́ o, ọba jẹ́ kí bàbá wa ó pẹ́. Fọlọ́run ṣọ́ Alákàndé, ọba jẹ́ kí Fọlọ́run ṣọ́ ó pẹ́ o, ọba jẹ́ kí bàbá wa ó pẹ́. Ó dàgbà rè Fọlọ́run ṣọ́, ó dàgbà rè Alákàndé àná ti dàgbà lágbà, ó ti ní òótọ́ ní láyé. Alákàndé tí mo bá ròde, òdẹ ní kú ní rèwerèwe láéláé. Ṣọlá Brighter ló ń kí ẹ lọ́wọ́lọ́wọ́, sọmọrí gbajúmọ̀ tó jáyé. London connection ẹni wá, America connection ló tún jẹ́, worldwide connection ẹni rẹ̀. Fọlọ́runṣọ́ ọlọ́jọ́ bí, ọba jẹ́ kí bàbá wa ó pẹ́ o, ọba jẹ́ kí bàbá wa ó pẹ́. Ọba jẹ́ kí bàbá wa ó pẹ́ o, ọba jẹ́ kí bàbá wa ó pẹ́. Ó dàgbà rè Fọlọ́runṣọ́, ó dàgbà rè Àkàndé àná ti dàgbà lágbà, ó ti ní òótọ́ ní láyé. Ọmọ ẹgbẹ́ dàgbà Alákàndé, ọmọ ẹgbẹ́ dàgbà, kékeré jòjò ló mú gbọ́ ọmọ mi, ọmọ ẹgbẹ́ dàgbà. Alákàndé ní kékeré tán bí ẹ lọ́mọ, ó ti dàgbà ó tún rékété, Ọlọ́run bá ló ṣọ́ ẹ débẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọmọ ẹgbẹ́ dàgbà, ọmọ ẹgbẹ́ dàgbà, kékeré jòjò ló mú gbọ́ ọmọ mi, ọmọ ẹgbẹ́ dàgbà. Ṣọlá Brighter ó dilé òní tèmi lọ́wọ́lọ́wọ́, ọlọ́jọ́ òbí ṣámáwọlẹ̀ máa rọra. Ọmọ Abíọ́dún Òjó, Òjó já lọ́jà ó délé kọyán, ará ilé ò mọ̀ pójó ti jà lọ́jà, Òjó sì ń lé ọmọ adìyẹ dàgbà lọ́wọ́lọ́wọ́ kan. Bó bá ń bẹ nílé àti fìyà ẹ̀ṣá tajẹ, Òjó já lọ́jà gangan ni. Òjó akitì kò rí ọ̀nà fún ògbé gbogbo ẹja. Òjó ṣáni òpè akitì kò rí, akitì kò rí ṣáni òpè akíkanjú. Òjó já lọ́jà ó tún délé kọyán, ọlọ́lá gbajúmọ̀ gangan, òrèkó pọ́ndà ẹni rẹ ni. Onípé máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere. Mi ò ní ṣèkà láyé, mi ò ní ṣèkà lọ́run, mi ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Alákọ̀dé
Máa ṣe rere
Fọlọ́runṣọ́, ayé gbógun kò ṣá máa hùwà rè, bọ́tà ń dìtẹ̀ kò ṣá máa hùwà rè. Báyé ń gbógun kò ṣá máa hùwà rè, ọ̀tá ń dìtẹ̀ kò ṣá máa hùwà rè. Àpapọ̀ oníṣẹ́ ó ti dá mi lójú pé ìwà ẹ̀dá ló máa gbẹ̀dá là. Ayé ń gbógun kò ṣá máa hùwà rè.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Alákọ̀dé.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Ọlátúnjí.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Samuel.
Máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Ṣọlá Brighter.
Mi ò ní ṣèkà láyé.
Mi ò ní ṣèkà lọ́rùn, mi ò ní ṣe bàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Ṣọlá Brighter, ó wá dílé Olúfúnkẹ́. Fúnkẹ́ mi aya Ládọjà o. Olúwa Fúnkẹ́ ṣàmúbàròdì o. Fúnkẹ́ mi aya Ládọjà o. Aya gómìnà àná tó jẹ́ tó kọjá. Fúnkẹ́ mi aya Ládọjà o. Olúwa ti Fúnkẹ́, ó ti ṣẹ́gi owó, ó ti ṣẹ́gi ọlá, àlàáfíà àtẹ̀mí gígùn ẹlọ́run ọba fi kún fún ẹ. Ọlọ́jọ́ bí sàmúbàròdì ẹni rè Fọlọ́run ṣàkàndé. Àbúrò Olúfúnkẹ́ aya Ládọjà, aya gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́ tiwa ni. Ó wá délé ní tèmi, bàmí tọ́jú Bọ́lá ńlé Oyètọ́lá, aya gómìnà ṣàmúbàròdì ẹni rè. Aya Gbóyèga Oyètọ́lá tó ń bẹ lórí oyè lọ́wọ́lọ́wọ́, gómìnà pàtàkì olóríire. Ọlọ́lá ṣá ni ó máa gbé ẹ, kò bá mi tọ́jú Bọ́lá ńlé Oyètọ́lá, aya gómìnà yé mo bá ròde. Ó ní kí n kí ọlọ́jọ́ òbí dáadáa dáadáa. Gómìnà Adégbóyèga, ìrísí ẹni, ìwà ẹni la fi mọ́lé tó ti wá. Ẹ̀wọ̀n mọ́ bá o, bó ṣe dùn tó náà rú wá ń wá. Ká sọ̀rọ̀ ká mú ṣẹ tí Gbóyèga nìyẹn. Ọ̀rọ̀ àjọsọ wa kíákíá ló mú ṣẹ, kò di bàtà bá sọ síta. Orí bàbá ẹ, orí yèyé ẹ tó gbé ẹ dépò ọlá, kò ní jẹ́ orí ilẹ̀ títí láéláé. Ẹ̀wọ̀n mọ́ bá o. Ṣọlá mi Brighter tó kọrin, ó dilé Délé Òjò nílùú Ireland, Island Connection délédélé. Òjò yé mo bá ròde, òjò akitikorí. Òjò yé mo bá lọ délédélé nílùú Ireland, mo kí ẹ dáadáa dáadáa. Òjò ló forí sí mi lẹ́nu fún ọlọ́jọ́ bí. Ó ní olówó lẹ́gbọ́n mi, àlàáfíà lókùn tí mò ń tọrọ fún o. Olówó lẹ́gbọ́n mi o, àlàáfíà lókùn tí mò ń tọrọ fún o. Délé ló sọ bẹ́ẹ̀, olówó lẹ́gbọ́n mi o, àlàáfíà lókùn tí mò ń tọrọ fún o. Fọlọ́run ṣọ́, olówó lẹ́gbọ́n mi o, Alákàndé, àlàáfíà lókùn tí mò ń tọrọ fún o. Bámi tọ́jú Olúwayẹmísí Àgbékẹ́, àwọn tí Ìbàdàn nílé Olúyọ̀lé, ajẹgbẹ́jẹ karahun àfi karahun fọ́rin mu. Àgbékẹ́, ìlú Òjó, ìlú Àìná, ìlú Ògúnmọ́lá, olódò kẹ̀ríkẹ̀ríkẹ̀rí lójú ogun ni. Olúwayẹmísí Àgbékẹ́ ní kí n kí ẹ, Fọlọ́run ṣọ́ Àkàndé ọlọ́lá ṣàmúbáròde. Olúwayẹmísí ló forin sí mi lẹ́nu, ó ní ọ̀rọ̀ Àkàndé o, ọ̀rọ̀ Àkàndé o, ẹ̀yẹ́ máa fọ̀rọ̀ Àkàndé ṣàwàdà. Ọ̀rọ̀ Àkàndé o, Olúwayẹmísí, ọ̀rọ̀ Àkàndé o, ẹ̀yẹ́ máa fọ̀rọ̀ Àkàndé ṣàwàdà. Ọlọ́lá ṣàmú bá lọ. Àkàndé, ìlú Germany ló ti ń powó ajé wálé. Àkàndé mi nílùú Germany, àti Ìbàdàn àti Germany lọ́wọ́ ẹ ló wà. Alákàndé o, Olúwayẹmísí.
Ìbàdàn àti Germany ṣebí lọ́wọ́ ẹ̀ ló wà Yẹmí sí bèbí. Ọlọ́lá ṣàmùbáròde. Òdìlé Wálé Adéwálé Azeez tó ń bẹ nílùú London. Ọlọ́lá mo bá relé wálé wálé, àwọn yẹn tẹ́wọ́ gbàjọ́ mi. Wálé wálé, àwọn yẹn tẹ́wọ́ gbàjọ́ mi. Wálé wálé, ọ̀rọ̀ tí wọ́n náà àdáyọ̀ o. Wálé, àwọn àṣebàjẹ́ ò ní gbà yìí o. Adéwálé, wálé yàtọ̀ sí wálé, wálé kọjá bẹ́ẹ̀. Wálé nílùú London gangan, wálé nílùú London ló ń sanwó, ó ń sanwó Ṣọlá Brighter akọrin ọba. Wálé yẹ̀rọ ní tèmi sọmọrí gbajúmọ̀ wálé wálé. Wálé wálé yàtọ̀ sí wálé, wálé kọjá bẹ́ẹ̀. Wálé ní kìkì fọlọ́run ṣọ́ alákàndé o tó ṣọjọ́ bí lọ. Ó wá dilé Olúsọjí, Sọjí Azeez tiwa ni tó wà nílùú Naija o. Sọjí Azeez Olúsọjí mi, àwọn yẹn sanwó Ṣọlá mi Brighter tó ń kọrin. Olúsọjí ló forin sí mi lẹ́nu lọ́wọ́lọ́wọ́. Ó ní kí n sọ fún Fọlọ́run ṣọ́ Àkàndé ọlọ́jọ́ bí wípé ẹ̀gbọ́n mi ní, ẹ̀gbọ́n mi ní Ṣọlá Brighter, ẹ̀gbọ́n mi ní, ẹ̀gbọ́n mi ní. Olùsọjí ló sọ bẹ́ẹ̀ Azeez, ẹ̀gbọ́n mi ní, ẹ̀gbọ́n mi ní, olówó lọ́wọ́ ẹ̀gbọ́n mi ní, bí ó tiẹ̀ lówó lọ́wọ́ ẹ̀gbọ́n mi ní, lọ́nàkọ́nà tó lè jẹ́ o, láyékáyé tó lè wá o. Ó dilé Kàmọ́rù Azeez, last born re Kàmọ́rù Azeez ẹni re, ìlú Dubai ló ti ń gbé fowó ajé wálé. Ẹ tọ́jú Kàmọ́rù ẹni re bàbá. Ó ní ẹ̀gbọ́n mi ní, ẹ̀gbọ́n mi ní. Kàmọ́rù ló sọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi ní Fọlọ́runṣọ́, ẹ̀gbọ́n mi ní, olówó lọ́wọ́ ẹ̀gbọ́n mi ní, bí ó tiẹ̀ lówó lọ́wọ́ ẹ̀gbọ́n mi ní, lọ́nàkọ́nà tó lè jẹ́ o, láyékáyé tó lè wá o. Ó dilé Ọmọlọ́lá Àgbékẹ́ sàmú bá ròde, Àgbékẹ́ Ọmọlọ́lá, ọmọ ọlọ́jọ́ òbí o, ọmọ Fọlọ́runṣọ́ Àkàndé, Ọmọlọ́lá kú kalẹ̀ máa rọra. Ọmọlọ́lá òyìnbó ẹlẹ́yin, òyìnbó ẹlẹ́yin, òyìnbó ẹlẹ́yin, òyìnbó ẹlẹ́yin. Ọmọlọ́lá kú kalẹ̀ Àgbékẹ́mi, òyìnbó ẹlẹ́yin. Bàbá Adémọ́lá kú kalẹ̀ máa rọra. Adémọ́lá l'Amẹ́ríkà ẹni rẹ̀, òjò mi l'Amẹ́ríkà Adémọ́lá o. Ọlọ́lá ṣàmùbáròde. Adémọ́lá mo ní oúnjẹ dọ́là ló ń jẹ.
Adémọ́lá Adémọ́lá ṣe
Aṣọ dọ́là ló ń wọ̀.
Wà gbọ́ bí òun
Ìgbẹ́ dọ́là ló ń yà.
Àgbọ̀ fàyà.
Adémọ́lá oúnjẹ dọ́là ló ń jẹ.
Adémọ́lá tìyẹ làwa ń ṣe.
Aṣọ dọ́là ló ń wọ̀.
Adémọ́lá
Ìgbẹ́ dọ́là ló ń yà o. Adémọ́lá sọmọrí gbajúmọ̀ Adémọ́lá jẹ́ntú bàbá ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Olórin náà ni o, àjọṣe náà ni o, àjọlẹ̀kọ̀ náà Démọ́lá. Démọ́lá l'Amẹ́ríkà tó ń kọrin. It's still dey hot Démọ́lá, Démọ́lá l'Amẹ́ríkà still dey hot. Sọmọrí gbajúmọ̀ Démọ́lá o.
Adémọ́lá
Oúnjẹ dọ́là ló ń jẹ o, aṣọ dọ́là ló ń wọ̀ o, ìgbẹ́ dọ́là ló ń yà o.
Adémọ́lá
Jẹ́tú bàbá Démọ́lá.
Ló forí tí mi lẹ́nu fún Fọlọ́runṣọ́ Àkàndé. Ó ní kí n sọ wípé Ṣọlá Brighter, first let me say to you, we cannot wait to see you. You are the treasure we've been waiting for. Do you know, do you know how much we really need you? We dey pray for the day when we can come celebrate you. You know say every day I dey pray for you. Oh, in my heart, oh, there is a permanent place for you. That's why my heart dey be like you can do. Adémọ́lá kú kalẹ̀ máa rọra. Ìsídé ọ̀gbára. Adémọ́lá l'Amẹ́ríkà. That's why my heart dey be like you. Ó ní pé gbọ́ tèmi o. So I may no give the world to you, but I give you what I have o. Fọlọ́run ṣọ́ o, you are my daddy o. Òdúró lé ìfẹ́ mi o. Ṣebí you know say every day I dey pray for you. Oh, in my heart, oh, there is a permanent place for you. That's why my heart dey beat like you can do. Na you I dey want to. Fọlọ́run ṣọ́ ló ń ṣọjọ́ bí o. Kò dẹ̀ ní kú ní rèwerèwe láéláé. Alákàndé mi bàbá wa. Alákàndé mi tó jáyé jù. Àkàndé nílùú London ẹni rè. Àkàndé l'Amẹ́ríkà tó jáyé. Àkàndé worldwide tó jáyé jù. Ọlọ́lá gbajúmọ̀ ẹni rè. Bàbá Stella Stella gangan. Stella baby kú kalẹ̀ máa rọra. Ọmọ wù mí ṣàrò ní tèmi gangan. Afọláṣadé kú kalẹ̀ mi òjò. Aya Ọlárẹ̀wájú mo bá ròdẹ́ nílé. Àpáta gàgàrà yẹ́rọ ní tèmi gangan. Kò dẹ̀ ní kú ní rèwerèwe láéláé. Atlanta, Georgia ló ti ń jayé. Atlanta, Georgia gangan ni. Bàbá Ìfẹ́jọ́lápọ̀ sójà. Bàbá Ìfẹ́jọ́lápọ̀ l'Amẹ́ríkà. Amẹ́ríkà sójà yẹ́rọ ní tèmi gangan. Ìfẹ́jọ́lápọ̀ ló sanwó. Ó bẹ nílùú China lọ́wọ́lọ́wọ́. Ó bẹ ní Korea lọ́wọ́. Ìlú Miami ló ti ń jayé. Ìfẹ́jọ́lápọ̀ ẹni rè. Ó ní kí n kí bàbá òun. Alákàndé mi tó jayé. Bàbá Tèmítọ́pẹ́. Tèmítọ́pẹ́ lọ́dọ̀ rẹ Olúwa máa rí. Ó bẹ nílùú London. Tèmítọ́pẹ́ nílùú London. Ẹ kí lọ́ọ̀yà lọ́ọ̀yà barista. Ẹ kí barista lọ́ọ̀yà ẹni rè. Barista lọ́ọ̀yà ló sanwó. That's why my heart dey big like. Bàbá Ayọ̀rí. Olúwa tọ́ mi wá. Ayọ̀ nílùú London. IT specialist. Aya wọléwọlé. Ayọ̀délé yé mo bá ròde. Tí bẹ nílùú London lọ́wọ́lọ́wọ́. Ayọ̀yẹ́rò ní tèmi gangan. Olúwa tọ̀ mí wá ló sanwó mi ẹni rí. IT specialist nílùú London gangan. Ayàwọlé Ayọ̀délé mo bá lọ gangan. That's why my heart dey big like. Baba, na you I want to. Bàbá Olúwa ṣeun. Bàbá Olúwa ṣeun tó jà ayé jù. Òjò já lọ́jà délé kọyán. Awẹ́lẹ́wà obìnrin ṣàrò ní tèmi. Olúwa ṣeun yé mo bá lọ. Ọmọ tó jọ ọmọ mi torítorí. Ó jọ yéye ẹbí múmú jọ. Ọlọ́lá mo bá lọ. Bàbá tóbi lọ́ba. Olúwa tóbi yé mo bá lọ. Ọlọ́lá gbajúmọ̀ ó ṣe. Àbí kẹ́yìn tóbi tóbi lọ́ba ẹni rẹ̀. Ó ní kí n kí bàbá o. Ọlọ́lá gbajúmọ̀. Tóbi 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 bọ́ọ̀bọ́. Olúwa tóbi yẹ́rọ ní Mi gangan. Èèyàn tolúwa ṣe oyè gbajúmọ̀ mi òjò.
Àyànfẹ́ mi
Ọlọ́lá gbajúmọ̀ tó jáyé. Ẹ̀ẹ́dẹ̀ ní kú ní rèwerèwe gan ni.
Àyànfẹ́ mi
Ọlọ́lá gbajúmọ̀ ẹni rè. That's why my heart dey be like
Àyànfẹ́ mi àyànfẹ́.
Ọlọ́lá mú bá lọ. Fọlọ́run ṣọ́ bọ́dé Ìbàdàn, bọ́dé lu Èkó, wọn lọ́rọ̀ méjì àfọ̀rọ̀ ẹ́. Ọ̀rọ̀ ẹ̀ náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́. Ọ̀rọ̀ ẹ̀ náà jẹ lẹ́nu, náà jẹ lẹ́nu, náà jẹ lẹ́nu. Bọ́ndé Amẹ́ríkà, bọ́ndé London, wọn lọ́rọ̀ méjì àfọ̀rọ̀ ẹ́.
Ọ̀rọ̀ ẹ̀ náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́. Ọ̀rọ̀ ẹ̀ náà jẹ lẹ́nu, náà jẹ lẹ́nu, náà jẹ lẹ́nu.
Bọ́ndé China, bọ́ndé Miami, wọn lọ́rọ̀ méjì àfọ̀rọ̀ ẹ́.
Ọ̀rọ̀ ẹ̀ náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́, náà sọ lọ́wọ́. Ọ̀rọ̀ ẹ̀ náà jẹ lẹ́nu, náà jẹ lẹ́nu, náà jẹ lẹ́nu.
Ìwọ náà kọ́ Ọlọ́run ọba mọ̀mọ́ ni. Ìwọ lọmọ tó ń sọ o. Ìwọ lọmọ tó ń ròyìn. Ìwọ lọmọ tó ń sọ o. Fọlọ́runṣọ́. Ìwọ lọmọ tó ń ròyìn. Ẹ̀bà wọmọ lọ́mọ láàrin èrò. Mo gbàdúrà kọlọ́run ṣọ́ ẹ o. Ó wá délé Abíọ́lá. Abíọ́lá mi bébì ìyálájé. Ìyálájé nílùú Miami. Ó ti di ìyálájé Atlanta, Georgia. Abíọ́lá ayapọ̀lọ́runṣọ́. Ó wá délé Òsínlát Ọlájùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ Sàrùmí tí ń bẹ nílùú New York City. Jùmọ̀kẹ́ aya Àkàndé. Ó wá délé Afọláṣadé Fọláṣadé bébì nílùú London. Ìyá Tọ̀míwá àyàfọlọ́runṣọ́. Ó wá délé Ayọ̀yínká tí ń jẹ́ Deborah mi ọlọ́lá mo bá ròde o. Màmá lọ́yà, màmá tèmi tọ́pẹ́, àyàfọlọ́runṣọ́, màmá barista. Ó wá délé Kúdírátù mi bèbí, màmá lọ́lá nílùú Iléṣà. Àyàfọlọ́runṣọ́ mi Àkàndé, ekú ṣẹnu jẹ́jẹ́ mu títí jẹ́ fọlọ́runṣọ́. Kàlùkàlù gbé nǹkan mi tó ṣẹnu wúyẹ́. Fọlọ́runṣọ́ tó ń ṣọjọ́ mi. Bàbá ọlọ́mọ yọyọ, ọlọ́lá mú bàròdé, ìwọ ni bọ̀rọ̀ kìíní tó jọ lọ́rọ̀ lọ. Owó tí kò pọ̀ tí yóò tán, bọ̀rọ̀ kìíní àwọn yẹn jọ lọ́rọ̀ lọ. Member of IRC 1902 Ìbàdàn Recreational Club tó kárí ayé. Ara wa ní Níkẹjà Country Club. Ara wa ló jẹ́ Ìjẹ̀ṣà Best Club. Member of Yorùbá Tennis Club. Member of Social Club Abúlé Ẹ̀gbá. Managing Director Captain Lounge Lábúlé Ẹ̀gbá. Ṣèbí lọ́wọ́ ẹ̀ ló wà. Ìwọ ni Managing Director Silver Great Autos nílùú London, nílùú Britain. Managing Director Sofa Nigeria Limited. Ó ta katapila lóríṣiríṣi. Rédíò tẹlifíṣàn ní Mọ́kọ́lá roundabout nílùú Ìbàdàn, nílé Olúyọ̀lé. Ọ̀rẹ́ tímọ́tímọ́ Ayọ̀ Ọláyìntàn. Ọláìtàn tó dólógbé lọ́jọ́sí. Ìwọ lọmọ Abíọ́dún mi Àbẹ̀ní olówó tó dólógbé lọ́jọ́sí. Ọmọ alájà Simbiat, òyìnbó aláṣọ, òyìnbó aláṣọ ní Gbági. Màmá Ayọ̀ Olúwa Tọ̀míwá, èyí Tọ̀míwá, èyí Fọláṣadé. Ọmọ Akíntáyọ̀ tó bẹ nílùú London. Ó ní kínkí Ọlọ́run ṣọ́. Ó ní tó mú mi bá lọ́dẹ pẹ́rẹ́. Ọmọlúwàbí ni máa fi ṣe. Ó ní tó mú mi bá lọ́dẹ pẹ́rẹ́. Ọmọlúwàbí ni máa fi ṣe. Máyọ̀dá mẹ́wàá mi àtọrẹ. Wàláyé má jẹun tó dára síkùn mi. Ó wá délé Abíọ́dún Ọláìtàn. Ó délé Olúmákindé. Olúmákindé President IRC 1902. Ọlọ́lá gbajúmọ̀ rẹ̀. Ọlọ́lá rò ní tèmi. Abíọ́dún Ọláìtàn yẹ̀rọ báròdé. Èèyàn tolú Mákindé mi president. Ẹ bá mi tọ́jú Bọ̀súyè Bosmark. Ẹ kí Bosmark tímọ́tímọ́ ta gbẹ̀sìngà. Agbẹ́sìngà ló ní kí n kí ẹ o.
Ó wá délé dọ́kítọ̀ Ọ̀ṣùgbò ọlọ́lá mo bá ròde o. Ó di lẹ́rọ̀ ní tèmi. Barista lọ́ọ̀yà Adéoyè ẹ̀kí barista bàbá. Àwọn yẹn sanwó mi ò brighter. Ó wá délé Jídé Fáṣùgbà, Jídé mi aláyọ̀. Ó di Jídé, Jídé mi ò Jídé. Jídé Fáṣùgbà ò Jídé. Jídé, Jídé mi ò Jídé. Jídé, Jídé mi ò Jídé. Gbogbo wọn pátá ló ní kínkí ẹ. Ó ní kínkí ẹ. Ọlọ́jọ́ òbí Fọlọ́runṣọ́. Ọlọ́lá mo bá ròde. Ìkókó ọbẹ̀ èyí tí ó gbọ́dọ̀ fọ́. Ó wá dílé Destiny. Olúwa fún tọ́ ọlọ́lá mo bá lọ. Olúwa dùn mí nínú yé mo bá ròde. Ẹ bá mi tọ́jú Bùkọ́lá. Ojú adé ọlọ́lá yé mo bá ròde. Ẹ tọ́jú Fatima nílùú Paris. Fatima ọmọ ojú adé àti ọkọ ẹ̀ nílùú Paris. Ọlọ́lá yé mo bá ròde. Ẹ tọ́jú mo dúpẹ́ ọlá. Mo dúpẹ́ Àjàyí Abíọ́lá Junior tó bẹ ní Miami nílùú Florida. Ọlọ́lá mo bá ròde. Tiwádìí yé mo bá lọ. Tiwádìí ìyàn Tayọ̀délé Akóredé tó ń bẹ nílùú London. Ẹ tọ́jú Tọ́pẹ́ nílùú London. Ẹ tọ́jú Fọlọ́runṣọ́ nílùú London. Ẹ tọ́jú Dókítà Báyọ̀nlé Báyọ̀nlé ọlọ́lá mo bá lọ o. Àjọ ń bẹ nílùú London o. Lọ́dọ̀ alákàndé mi o. Fọlọ́runṣọ́ tó ń ṣọjọ́ bí. Ọlọ́lá gbajúmọ̀ gangan ni. Brighter as we dey celebrate, as we dey jubilate o, as we dey pop champagne o, our enemy dey go dey fall yakata. As we dey celebrate, as we dey jubilate, as we dey pop champagne o, our enemy dey go dey fall yakata. Fọlọ́nṣọ́ ló ń ṣọjọ́ bí, Fọlọ́hún ṣọ́ mi o, Àkàndé olóríire ló ń ṣọjọ́ bí, ó ṣọjọ́ bí nílùú London. Yeah, as we dey celebrate, as we dey jubilate, as we dey pop champagne o, our enemy dey go dey fall yakata. Gbogbo ọmọ ẹ ló ní kí ẹ o, wọ́n ní Ṣọlá mi Brighter bá mi kọrin fún. Gbogbo ọmọ ẹ ló ní kí ẹ o, wọ́n ní kí n sọ wípé happy birthday. As we dey celebrate, as we dey jubilate, as we dey pop champagne o, our enemy dey go dey fall yakata. Ṣọlá mi Brighter Fọlọ́runṣọ́. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà mo bá ròde.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọlọ́lá mo bá ròde.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Fọlọ́runṣọ́.
Ìjẹ̀ṣà ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ìwọ lọmọ wa ọmọ ẹkùn.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ẹlẹ́ni ẹwẹ́lẹ́ o.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ lóbi wọ́wọ́ tiriwọ́.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ lóbi wọ́wọ́ tiriwọ́.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Èyí tó fẹ́ ni àwọ̀ sápò ẹni.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú igbó.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ wa ò bòkun rémi.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà ṣeré onílẹ̀ obìnrin.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ àgùṣù láyà obìnrin kúnyán jẹ.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ìwọ lọmọ Èkìládé.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Èkó Èkó jagun juni lọ.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ìwọ ọmọ ológun kì í jalè.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ìwọ lọmọ ológun kì í mú ẹni.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ìwọ lọmọ òkè.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ìwọ lọmọ àpáta gàgàrà rèé.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ òkè bàbá òkè.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ òkè bàbá àpáta.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ Èkìládé egbò.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ òkè jagunjú nílọ.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ amúlàpàkọ̀rọ̀ ìgò.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ó kọ́là kọ́là dé jábálá ìtàn.
Ọmọ wa o Ìjẹ̀ṣà.
Ọmọ akọnú má Yìí.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Ṣẹ̀gẹ̀dẹ̀ ṣẹnu gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Lógun ìjàlè o.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Lógun imú ẹni.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Lógun ìwọlé kọ́bẹ̀ ìsòlè mánu.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Ọmọ àkùtàn dàgìrì àti dókè àná.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Wọ́n wí àkùtàn bàbá mi òrè kó pọ́ńdà lómi jẹ́ kó.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Fọlọ́run ṣọ́ Ìjẹ̀ṣà rẹ̀.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Ṣọlá Brighter ló ń kí ẹ.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Ẹ kí Simeon Fásóyìnró.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Ẹ kí Simeon Fásóyìnró.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Fásóyìnró olórọ́pò.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Fọlọ́run ṣọ́ mi Àkàndé.
Ọmọ wa ò Ìjẹ̀ṣà.
Àwọn èèyàn pàtàkì yẹn mo bá lọ.
Ọmọ wa.